Mò ń bọ̀rọ̀ bọ́ ẹ lógún. Ẹ fẹ́ máa lọ ra lé sí Dubai, ẹ fẹ́ máa lọ ra lé sí United Emirates, ẹ fẹ́ lọ ra lé sí America, ẹ fẹ́ lọ ra lé sí Potomac. Ilé tẹ rà tẹ tì tí nǹkan kan ò lè ṣe, ìdun àti ìdín àtàláǹgbá ló máa gbénu ilé àwọn ilé yẹn. Àwọn ọmọ tẹ wá kówó náà fún, tẹ rò pé ọmọ ọlọ́mọ ajé owó yẹn, wọ́n á fowó yín mu cocaine, wọ́n á fowó yín ṣe homosexuality àti lesbianism, gbogbo òṣì tó ń ṣe tá à ń rí wọn tó ń pera wọn lọ́mọ olówó. Nítorí pé kí ni? Orí àwọn ọmọ tálíkà á máa bá wọn jà ni. Tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo, kẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, kẹ́ ní ìfẹ́ àwọn ọmọ Yorùbá, òun ni mò ń sọ fún yín yẹn. Gbogbo owó tẹ gbà tẹ rò pé ẹ fẹ́ kó lọ síbi kankan, kò bá yín lọ sí anywhere. Torí Bíbélì mi jẹ́ kí n mọ̀ wípé aṣièrè máa ń fi owó, ó máa ń fi ilé ayé kó ọrọ̀ jọ ni, ṣùgbọ́n kò mẹ́ni tó máa jẹ́. Ẹ̀ ń fi gbogbo ilé ayé yín dùn bẹ́ẹ̀ ṣe máa di billionaire, bẹ́ẹ̀ ṣe máa ra plane, bẹ́ẹ̀ ṣe máa ra Bentley. Ẹ rántí pé àtúbọ̀tún yín, ẹ rántí àtúbọ̀tún yín, ẹ rántí àtisùn yín, ẹ rántí ijọ́ tẹjọ́ tẹ máa wà, tẹ máa dá wà nínú sàárè yín, tó máa jẹ́ ẹ̀yin àti Ọlọ́run nìkan, tọ́lọ̀ máa bí ń tẹ gbélé ayé ṣe. Mi ò mọ kankan yín rí nínú yín o. Ìtọ́ bá jù mí lọ bẹ́ẹ̀ gbọdún méjì mẹ́ta, ìtẹ́ bá ti 70, ṣùgbọ́n èyí tí mo jù lọ, ẹ jẹ́ kí orí yín fa epo, kẹ lọ jókòó, kẹ lọ rorí. Ẹ̀ ń da gbádá káàkiri ìlú. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ní Kenya? Tí ẹ bá ṣọ́ra ṣe, 13 ẹ̀ máa ṣẹlẹ̀ sí yín. Wọ́n á bẹ̀rẹ̀ àwọn ẹ mọ̀ pé bí ẹni tẹ́bi ń pa kò mọ bí òòlò yá mi, n tó bá rí ló máa fi defend. Wọ́n á fi gbogbo lẹ́yìn tẹ gbé gàgàgàgà, wọ́n á kíná bọ̀ fún yín. Gbogbo n tó ń jọ yín lójú, tẹ rò pé kò sí bí ó ṣe jẹ́, wọ́n sọ yín dẹdun arinlẹ̀, torí pé nǹkan tẹ̀yìn gan fẹ́ sọ wọ́n dì nìyẹn. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn governor yín. Gbogbo owó vote tó fún wọn, gbogbo owó allocation tó fún wọn, kán bẹ̀rẹ̀ sí ní fi dá nǹkan lẹ̀. Àìdá farm ni, tó bá gbé farm náà kalẹ̀, kán ra seed, kán ra tractors, kán ra implement táwọn èèyàn máa lò. Kì í ṣe pé kó tún gbé fáwọn àwọn tó jọ ń collude o, tó máa kówó owó farm whatever tó máa kó fún wọn. Àwọn ọmọ tí ò níṣẹ́, àwọn ọmọ wa tó ń kàwé tí wọn ò ríṣẹ́, tó ń rí lẹ́gbẹ́, tó ń róúnjẹ jẹ, òun nìkan kó fún. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo Sanwó-Olú, Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, dancing governor, Ayédà, Jonathan, Ọlátúnjí, Adétúnjí, gbogbo wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló ṣe ẹ̀yin gan lára tẹ́ ẹ lè dìde? Ẹ̀yin ò rí àwọn ọmọ Kẹ́ńyà ni? Ẹ̀yin náà dìde, ẹ dìde. Tó bá ti fi okùn tòbí náà yín lórí, ẹ sọ dànù, kẹ́ ṣí dànù, kó já dànù, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. A closed mouth is a closed destiny. Ẹ sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀, yín náà gbóhùn sókè, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mi ní kẹ́ ṣe jàgídíjàgbọ́n. Ẹ rally lọ sọ́dọ̀ àwọn governors yẹn, lọ jókòó sẹ́nu ọ̀nà wọn, kẹ́ máa sọ fún wọn nǹkan tẹ́ fẹ́. Owó yín wà lọ́wọ́ wọn. Bàbá ńlá bàbá wọn kọ́ lókòwọlẹ̀, owó tó jọjẹ láti orílẹ̀-èdè ni. Tọ́ba wá láwọ̀ níná fún yín, ẹ má gbà, ẹ jókòó tí wọ́n lọ́rùn. Àwọn ọmọ wọn wà ní London, wọn wà l'Amẹ́ríkà, táwọn ọmọ wọn ń ṣe fàlàfàlà, tó ń ṣe yàlà yòlò, táàrin tó ń fọwọ́ náà ṣe ju pé ìranù lọ́nà. Wọn á fẹ́ máa fìyà jẹ yín, ọmọ aláìlénìyàn tọrọ pé ẹ lénìyàn, ẹ lénìyàn bọ̀tẹ́ lọ́lọ́run, ẹ dẹ̀ lọ́jọ́ lọ́rùn. Tọ́mọ aláwọ̀ ò ní gbà ẹ́, wọn ò ní fún yín lódindín tòótọ́, bọ̀tẹ́ yín náà gbọ́dọ̀ gbẹ́ láàbọ̀. Òun ni mo sọ fún yín yẹn o. Ẹ dìde fún ara yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní fi ẹnu ara yín, àṣẹ wà lẹ́nu yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀ǹtẹ̀ fẹ́ fáwọn governors yìí. Ó bẹ̀rẹ̀ láti ọwọ́ Babájídé Sanwó-Olú. Ìka ènìyàn ní gbogbo yín, ìka ènìyàn. Ẹ fẹ́ kó da fáwọn ọmọ tiyín, bọ̀tẹ́ ń ba ayé àwọn ọmọ mẹ̀kúnnù jẹ́. Ẹ jẹ́ àwọn mẹ̀kúnnù ńgbà tó bá bẹ̀rẹ̀ sí ní ké lóyún rí. Ọlọ́run má jẹ́ máa ṣiṣẹ́, Ọlọ́run má jẹ́ kẹ́ ṣiṣẹ́, torí ẹ rò pé bẹ́ẹ̀ wọn ò lẹ́nìyàn, bọ̀tí wọ́n lọ́lọ́run, àwọn áńgẹ́lì wọn, wọ́n dẹ̀ ń rojọ́ yín fún Ọlọ́run láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá ògidì. Gbogbo ohun tí àwọn Fúlàní tó ń enjoy ló yẹ kẹ́yìn náà máa enjoy. Ẹ dìde, kẹ́ pariwo, kẹ́ sọ̀rọ̀ sókè, ẹ gbóhùn sókè, ẹ lọ sí ọ́fíìsì àwọn governors yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn. Kò yẹ kí n máa fẹ́ fún bọ̀tẹ̀mí náà bímọ.
Mo dẹ̀ fẹ́ ká àtúbọ̀tán àwọn ọmọ mi kó dáa. Torí náà mo láti jà fún àwọn ọmọ tí ò lé nìyàn. Ẹ dìde o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Èèyàn ọmọ Yorùbá ògidì, màá máa rí yín bá. Ẹ dìde o. Ẹ má jẹ́ ń so yín mọ́lẹ̀, ẹ má jẹ́ kán ja yín máyé. Gbogbo àwọn governors yín ni kẹ́ dìde. Ẹ lọ in droves. Tí 2,000, 3,000 yín bá tò sẹ́nu ọ̀nà wọn, àwọn náà yẹ kó feel embarrassed. Lóòótọ́, èmi ti gbẹ́, ó ti gbẹ́ ẹ̀mí wọn fẹ́ ṣù. Wọ́n ti dájú, ọ̀dájú ni wọ́n, ọ̀daràn ni wọ́n, àwọn tó ní bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀ bọ́ lọ́hùn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yọ́ ọmọ Yorùbá ògidì, mo tún ní kí n jáde kí n bá yín sọ̀rọ̀ náà ni o. Èmi ni ní ti yín tòótọ́, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. You have a wonderful day and an amazing weekend. Màá máa rí yín bá o. Ẹ ṣé, ó dìgbà kan náà.